Update leléyìí o nípa ọ̀rọ̀ ọmọge Saida. Ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń speculate, ah, lágbájá ló send ẹ̀, tàmẹ̀dọ̀ ló send ẹ̀. And nínú fídíò tí mo dẹ̀ ṣe lọ́jọ́ Sunday, mo sọ fún yín wípé àǹtí Àjọkẹ́ Prevailing Issues, níbi tèmi ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n point out àwọn èèyàn bíi mẹ́ta tí wọ́n sọ wípé wọ́n likely láti send out to private video náà. And ìkan nínú àwọn tí wọ́n dẹ̀ mention níbẹ̀, àwọn náà ni Ìyá Ìbejì, ìyẹn Mrs. Kòfowórọlá Adébútú. Now àwọn náà, that is àǹtí Àjọkẹ́ yẹn náà, Prevailing Issues náà lọ́dẹ̀ tún kọ sórí Facebook wípé àwọn tí wọ́n jẹ́ bíi ọ̀rẹ́ sí Mrs. Kòfowórọlá Adébútú, wọ́n reach out sí wọn, wọ́n dẹ̀ sọ fún wọn wípé, "Ah, àǹtí, nǹkan báyìí báyìí ni àwọn èèyàn máa ń sọ nípa yín gbòòrò ayé, pé bóyá ẹ̀yin lẹ send fídíò èèyàn kan tó ń jẹ́ Saida síta, pé torí ó ń fẹ́ ọkọ yín, ìyẹn bàbá 90, bàbá Ìjẹ̀bú, bàbá Adébútú náà." Ní ìyàwó bàbá Adébútú wá sọ pé rárá o, kódà àwọn ò tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ ọmọge Saida yẹn, pé so níbo làwọn máa ti wá rí fídíò ẹ̀, pé moreover àwọn àti bàbá, relationship àwọn ó wà very intact, so kò sí mímì kan tó fẹ́ mi àwọn débi táwọn máa wò wípé obìnrin kan wà ń ta táwọn fẹ́, do you understand, táwọn fẹ́ bà tiẹ̀ jẹ́ by sending out a private video. So ìyẹn ti clear ń bẹ̀ yẹn. Ẹ̀yin náà tẹ́ bá dẹ̀ wo show yẹn, ẹ rántí pé èmi gan mo sọ pé ọ̀rọ̀ yẹn doesn't make sense. First of all, bàbá gan ti 90, ṣé bàbá yẹn ṣẹ̀ fẹ́ fẹ́yàwó mi sìn? So the mo tẹ̀ pé mo tẹ̀ sọ ń gbà yẹn pé the chances of pé bóyá woman yẹn, ìyàwó bàbá Adébútú ló send kíní yẹn out, ó wà very slim, because ilé yẹn gan, ilé olórogún ní fẹ̀kàn tẹ́lẹ̀, because woman kò fó yẹn, wọ́n sọ wípé bóyá àwọn ni ìyàwó ẹlẹ́kẹta, you understand? Báwo ni ìyàwó ẹlẹ́kẹta ṣe máa jà wípé ẹ kí bàbá má fẹ́ yàwó mi? So àti pé bàbá tún ti old. At baba's age, bàbá ò ní energy mọ́ now, so kò possible pé bàbá tún máa sọ pé òun fẹ́ fẹ́ yàwó 90 o. Tí wọ́n jẹ́ bàbá 70 ń sìn, mo sì gbọ́ yẹn láì ṣe the late Aláàfin of Ọ̀yọ́. Anyway, the late Aláàfin of Ọ̀yọ́ gan, ṣé wọ́n ju 80 lọ ni? Wọ́n ju 80 lọ, but by that time gan, wọ́n sì ń fẹ́ yàwó. Ṣùgbọ́n ẹ̀yin náà rí i pé age wọn yẹn gan, wọ́n ti wà very frail. So mo dúpẹ́ pé màmá yẹn, wọ́n ti wá clear orúkọ wọn, because ibi yìí tá a bá sọ wípé ọ̀rọ̀ yìí kò ní ibi tá a rò pé kò ní dé, tó bá lọ débẹ̀, kò ní dáa wọ́n wá sọ wípé ṣe bóun gbọ́ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, kí ló dé tí ò ṣe debunk ẹ̀? Ẹ jẹ́ kí n pause níbẹ̀ yẹn, because ìmí inú yín máa sọ wípé, ah, báwo ló ṣe máa sọ pé àwọn ọmọ ọmọge Saida? But ọmọge Saida attend the birthday bàbá Adébútú now. But tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé mo show yín ní fídíò kan, ní fídíò tí mo ní show tí mo kọ tí mo ṣe, I think it was on Sunday, tí mo jẹ́ kó yé yín wípé ọmọge Saida, guest ọmọ bàbá Adébútú ni wọ́n. Ọmọ bàbá Adébútú, that is Madam Adébísí Adébútú, àwọn lọ́jọ́jọ́ rẹ̀, you understand? Which means that ọmọ ọkọ Madam Kòfowórọlá òun ni ọmọge Saida jẹ́. So chances wà wípé kán máa mọ̀ wọ́n. Ṣe mọ̀ pé bí party yẹn bó ṣe tóbi tó, bàbá ní oríṣiríṣi àwọn ọmọ. So àwọn ẹlòmíì tán wà ní party yẹn, kò ń ṣe bàbá àbí ìyàwó wọn ló máa invite wọn, ó lè jẹ́ àwọn ọmọ, even ìmíì gan, ó lè jẹ́ bí ọ̀rẹ́ wọn ló máa invite wọn sí party yẹn, as long as wọ́n bá ti lè get invitation, ṣe ti understand? So kò mean pé bóyá celebrant àbí ìyàwó celebrant ó gbọ́dọ̀ mọ gbogbo àwọn guest tó wà ní party. So mo kàn fẹ́ clear party yẹn kí n tó máa sọ atótónu mi lọ. Now, as far as the other woman is concerned, Madam Malo yẹn, mi ò gbọ́ anything látọ̀dọ̀ wọn o. The only thing tí mo kàn lè sọ ni pé lórí péjì àǹtí Prevailing Issues yìí náà, àǹtí Àjọkẹ́ náà ni mo tún rí tán tún kọ post kan sí, tán sọ pé anonymous kan ló kọ, páwọn copy ẹ̀ ni, pé àwọn kan accuse ọmọge Saida pé wọ́n máa ń ta ìhòòhò wọn kiri. Mo á ní, àá, ṣé p-star ni ọmọge Saida ni? At what age? That's ridiculous, because to me that doesn't make any sense too, because nǹkan tá a mọ̀ wípé ọmọge Saida, iṣẹ́ tá a mọ̀ wípé wọ́n ń ṣe ni pé wọ́n ń ta gold jewelry. So tọ́ bá tiẹ̀ mí tiẹ̀ believe pé wọ́n máa ṣe irú iṣẹ́ pé wọ́n máa ta ìhòòhò wọn kiri, báwo lèèyàn ṣe máa irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé àwọn èèyàn mọ̀?
Dáadáa, ó sì máa ta owó ẹ̀ kiri. Wọ́n máa make more money tó bá lọ sí orí àwọn p-star site yẹn náà rather than kọ́kọ́ máa ta fún random men. So mo mọ̀ wípé ìyẹn gan, ẹ má jẹ́ àtọ̀ra wa, ìbanilórúkọ jẹ́ ni. So now, as far as the other woman, gẹ́gẹ́ bí mo yẹn sọ, woman Màlóye, àwọn ò wá deny ẹ̀, but a lot of people náà wọn kúkú gbé orúkọ wọn pé àwọn ni, apart from Àǹtí Àjọkẹ́ àti possibly pé kínní. So ó lè jẹ́ àwọn náà kọ́ lọ send ẹ̀. Èmi náà ti sọ pé possibility pé àwọn obìnrin tí wọ́n mention yẹn lọ send ẹ̀, ó wà very slim. Ó lè jẹ́ pé ẹnìkan tó súnmọ́ wọn ló send ẹ̀, àbí kó jẹ́ ex boyfriend wọn. And personally, I don't even care. I believe that Ọmọge Saida fúnra wọn, wọ́n mọ àwọn ibi táwọn send àwọn videos yẹn sí, torí fídíò yẹn méjì ni. So fúnra wọn, tó bá fẹ́ take it up, I believe she can do that, tó bá choose láti take it up, okay? Ṣùgbọ́n ẹ̀yin obìnrin kan, ẹ funny o. Irú fídíò bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ó ń tini lójú ẹ́ lẹ́yìn rẹ́rìn sí, lẹ́yìn sọ wípé obìnrin yẹn fresh, ó fine. Kódà mo tẹ̀ rí màmá wa kan lórí TikTok, mo fẹ́ dárúkọ wọn, she was even saying that, "Ah man, woman yẹn ti fine jù, torí ẹ̀ lọ́ ṣe ń jealous ẹ̀." Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti rí i pé obìnrin kan fine, mo máa jealous ẹ̀ ni. Ah, hey, hey, hey. Nǹkan tó ń pààyàn lẹ́kún lẹ́yìn fi ń ṣe èyẹ tẹ́ ẹ̀ sọ pé àwọn woman yẹn fresh o, for a 55-year-old woman. Ṣé ẹ̀ mọ̀ pé first of all, fídíò yẹn gan filter ni, wọ́n ti filter ẹ̀, kò kí ń ṣe natural skin ẹni yẹn ni, kò ń ṣe bí àwa báyìí ta lè ṣe fídíò without any makeup, with bare face wa. Kò ń ṣe irú fídíò yẹn, kò ń ṣòun, filter wà ń bẹ̀. So bẹ́ẹ̀ ṣe rò pé woman yẹn ó clean tó, bẹ́ẹ̀ náà kọ́ ló ṣe clean tó. Let me just say that because mo rí àwọn videos kan náà lórí TikTok page wọn, mo rí ibi tó yẹ pé ní face wọn gan, àwọn dúdú dúdú wà ńbẹ̀ tẹ́ pé wọn ò lo makeup ńbẹ̀. But that is not even the point. The point is that nǹkan méjì tó ṣẹlẹ̀, wọ́n accuse èèyàn wípé ó send video sọ́kọ lọ́kọ, àti wípé wọ́n tún wá send video yẹn out. So we're talking about issue of criminality and lack of morality here. Ẹ̀yin èèyàn wá ń sọ wípé ẹ wá skin woman yẹn lẹ wá ń rí, lẹ ń ṣe bíi pé nǹkan tẹ máa celebrate. Nah, some of you women, as much as bẹ́ẹ̀ mi náà ṣe wà ẹ̀, mo hate kí n máa shame victim, ẹni tí mo bá consider victim, and in this case mo consider Ọmọge Saida as the victim, whether you people agree or not. But what I will not do ni wípé kí wọ́n máa sọ pé nǹkan tí ò dáa ó dáa, nǹkan torí pé nǹkan tí ò dáa ni wípé kéèyàn máa fẹ́ ọkọ ọlọ́kọ. Nǹkan tí ò dáa ni wípé, even though yẹ ẹ lè sọ pé polygamy, lálálálálá, to me, báwọn bàbá wa ṣe ń ṣe polygamy láyé ìgbà yẹn kọ́ làwa ṣe ń ṣe polygamy sí. Polygamy ayé ìgbà yẹn kò ń ṣe ìyá ń yọ́ wá, bàbá ń yọ́ wá, bàbá ń dágbé, àbí kí ló máa ń pè. Wọ́n máa lọ fẹ́ra, wọ́n máa lọ fẹ́ ẹni yẹn níṣu lọ́kà ni. From the beginning, kò sí wípé bóyá wọ́n jọ ń wọ́n send the private video kankan síra wọn, àbí wọ́n jọ lọ meet ní ilé ìtura kan, wọ́n jọ lọ ń bára wọn sùn. Tí ẹni yẹn bá ti rí obìnrin yẹn, ó ti mọ̀ pé òun fẹ́ fi ṣe ìyàwó kejì, ó dẹ̀ máa lọ bá àwọn family ẹ̀ ní. Kò ń ṣe gbogbo ìtẹ́ ẹ̀ ń yọ lábẹ́lábẹ́ yìí tẹ́ ẹ̀ ń ṣe ní kọ̀kọ̀. So lack of morality ni. Ẹ má sọ wípé obìnrin, ọkùnrin lè fẹ́ yàwó kinní kan, ọkùnrin wà polygamous. No, in this case, no, lack of morality ni. Even tẹ́ ẹ̀ bá fẹ́ accept ẹ̀, ìyẹn wà lójú kan. Ẹlẹ́ẹ̀kejì ni wípé à ń send ìhòòhò wa sọ́kùnrin, ìyẹn ò dáa. Ìyẹn ò ṣe kí ni, ìyẹn ò dáa. No, I'm not a hypocrite o. So mi lè sọ wípé bóyá àwọn nǹkan yìí o, tó ń ṣe yìí, mi ṣe láyéláyé mi ṣe rí. No, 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 I won't say that to you because mo mọ̀ wípé mi mọ̀ pé mi send ìhòòhò mi síyàn rí, but chances wà pé mo ti send nǹkan tó wà somewhat private síyàn rí. So which is why tó yẹ jẹ́ pé ẹ rí i pé mi ò fi tẹnu tẹnu fi condemn ẹni yìí, but mi ò lè ṣe ń sìn. Maybe nǹkan tí mo ti ṣe many, many, many years ago ni. Who knows, tó bá lọ dọjọ́ kan, tó bá lọ jáde nǹkan.
Kí n dẹ̀ ti fẹnu máa condemn èèyàn. I'm just joking, I'm just joking. Then finally, kí n tó lọ, because last video tí mo máa ṣe lórí ọ̀rọ̀ yìí nìyẹn. Ṣe rí, mo notice pé àwọn ìyàwó ilé, àgàgà àwọn first wife, wọ́n take ọ̀rọ̀ yìí personal gan. Ẹ wọ́n bá ṣe máa ń take ọ̀rọ̀ gbọ̀kọ̀gbọ̀kọ̀ personal. Tó bá ti pẹ́ pé èèyàn kan lọ di second wife, tó wọ́n máa pariwo, "Ah, ó gbọ́kọ̀ ni, ó ṣe kinní kan ni, ah, fọkọlọ́kọlẹ̀ kinní kan." Wọ́n take this particular one náà, wọ́n take it very personal, tó jẹ́ pé bọ́n ṣe ń sọ̀rọ̀ kíkọ kíkọ kíkọ. Mo tẹ̀lé àwọn kan lórí TikTok tó ń ṣe fídíò tó ń sọ wípé táwọn bá rí picture obìnrin kóbìnrin ní orí fóònù ọkọ àwọn, àwọn máa send it out ni, àwọn máa fi ṣẹlẹ́yà ni, àwọn máa fi ṣe kinní kan ni. Mo wá wò pé ẹ̀yin obìnrin ẹ̀dẹ̀ gbàgbára lẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ̀yin tẹ́ ṣì wà nílé ọkọ ń sìn, ta ló sọ fún yín wípé ẹ máa dalẹ̀ nílé ọkọ yẹn? À ṣépè fún yín o, à ṣépè fún yín. Now, èmi ò sọ wípé dalérú dalérú da o. Mi ò sọ wípé àwọn obìnrin tí wọ́n ń gbọ́kọ lọ́kọ ó da o, but I'm saying that ẹ̀yin obìnrin tẹ́ wà nílé ọkọ, àgàgà ẹ̀yin first wife yẹn, ẹ gbágbára lẹ̀, ẹ di ọkọ yín mú. Béèyàn kan ṣe sọ, wọ́n ní kẹ́ lọ lock ọkọ yín. Àwọn ọkọ yín ní kíní wọn ò gbébì kan, àwọn ọkọ yín lójú wọn ò gbébì kan. Kí ló dé tí ẹ̀yin ò ṣe di àwọn ọkọ yín mú? Àwọn ọkọ yín lọ́wọ́ yín loyalty. Ẹ̀mélòó la fẹ́ sọ ọ́? Àwọn ọkọ yín ni wọ́n gbé yín lọ sí kóòtù tí wọ́n tẹ́jọ́ sọ for better for worse, àbí for richer for poorer, anyway, for better for best. Ẹ jẹ́ kí n fi yẹn sí. Àwọn ọkọ yín ni wọ́n promise láti love only you till death do you part. Àwọn ọkọ yín ni. Obìnrin tó wà ń ta yẹn kò sí ń bẹ̀ nígbà tẹ́jọ́ make vow yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ yín náà ni, at the end of the day, ọ̀rẹ́ yín náà, yes, ọ̀rẹ́ yín náà owe yín a level of loyalty. I'm not even going to lie about that. Ṣùgbọ́n ọkọ yín yẹn gangan gangan ló yẹ kẹ́ ẹ mú so. Òun gangan la já ọkọ yín, òun la ẹ̀yin ẹ̀ ní fẹ́ gbọ́. Ṣẹ́rí, that is the problem with obìnrin. Ẹ̀ tá a máa ń sọ̀rọ̀ women supporting women, tá a máa ń sọ yìí, women supporting women, kò ń ṣe nínú ẹ̀, kò ń ṣe ẹ̀ pé ká máa support obìnrin nígbà tó bá please wa nìkan, but ká máa support obìnrin ní gbogbo ìgbà tá a bá ti rí wípé àwọn ọkùnrin ló yàn wọ́n jẹ, because àtìyàwó lé àti girlfriend ta, ọkùnrin ló yàn àwọn méjèèjì jẹ. Ṣé ẹ mọ̀ ni? Ọkùnrin ló promise ìyàwó lé náà pé ìwọ nìkan ni mo máa fẹ́ o títí tí ikú máa fi dú àwọn part o, àbí? Obìnrin ìta yẹn náà, chances wà wípé ọkùnrin yẹn náà ló máa promise ẹ wípé má worry, mo máa gbé ẹ, mo máa gbé ẹ tán ni, mo máa gbé ẹ wọlé gẹ́gẹ́ bí ìyàwó kejì. Ìmí nínú àwọn ọkùnrin yẹn kẹ̀ ẹ mọ gbogbo ẹnu dúndùn tó ti máa fún obìnrin ta yẹn, ẹ mọ bó ṣe máa ba ẹ̀yìn ìyàwó ẹ̀ jẹ́. Of course, obìnrin tó wà ń ta yẹn náà dẹ̀ máa fẹ́ máa ṣe gbogbo everything within her power láti please ọkọ yẹn, but at the end of the day, tẹ́ bá wò, ẹ máa rí wípé ọkùnrin nìkà. The same àwọn ọkùnrin ṣe rí gbogbo kíní tá à ń ṣe yìí, tó jẹ́ pé àwa obìnrin, àwa là ń attack ara wa. Ẹ̀yin náà máa wò náà, àwọn obìnrin méjì máa wá sórí social media, wọ́n á máa jà torí ọkùnrin. Ìgbà mélòó lẹ́yìn ti rí ọkùnrin kó wá jà nítorí obìnrin fún ní pé ìgbà mélòó lẹ ti rí ọkùnrin méjì kó wá máa jà lórí obìnrin kan lórí social media? Ṣe gbọ́rú ẹ̀ rí ni? Kò ṣẹlẹ̀ rí. Ọ̀tọ̀ ní ti irú Làǹdẹ̀ yẹn, torí ẹ̀ lómi máa fẹ́ ṣe kíní gbọ̀ngbà yẹn gan. Ṣé Làǹdẹ̀ sọ pé òun fẹ́ gba obìnrin yẹn padà ni? Bọ̀tẹ̀ yẹn, obìnrin, ọkùnrin máa ṣàṣe, ọkùnrin ọkọ yín máa ṣàṣe má ṣe, ọkọ yín kọ́ lẹ máa face, obìnrin yẹn lẹ máa face. Sórí tí obìnrin kan bá send ìhòòhò sí ọkọ ẹ̀, tó bá gbé ìhòòhò ẹ̀ síta, tó fobìnrin yẹn ṣẹlẹ́yà, lóòótọ́ ẹlẹ́yà lobìnrin yẹn ṣe, ẹlẹ́yà ayérayé dẹ̀ ló ṣe, ṣùgbọ́n ìyẹn ò stop ọkọ ẹ̀ láti tún má máa ṣe àṣemáṣe pẹ̀lú obìnrin míì níta. Bẹ́ẹ̀ ni tọkùnrin yẹn báyìí like ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ìwọ ló send ìhòòhò òun síta, ó lè má lé ẹ kúrò nílé ẹ̀, gẹ́gẹ́ bíi pé ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀ ni ẹ, ó dẹ̀ ti bí àwọn ọmọ. Àwọn ọkùnrin míì wọ́n ní conscience bẹ́yẹn, but ìyẹn ò ní stop ẹ̀ Torí ẹ̀ mo ṣe sọ wípé ṣe tá a bá fẹ́ gbá ọ̀rọ̀ gbọkọgbọkọ yìí wọlẹ̀, àwọn ọkùnrin la nílò láti bá sọ̀rọ̀, because ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn ọkùnrin yìí ni wọ́n lọ ń fa gàngàn, àwọn ló lọ ń fa nǹkan tọ́wọ́ wọn ò tó. Àwọn gangan ló lójú kòkòrò. Kò ń ṣe àwọn obìnrin ló jẹ́ ká máa attack ara wa. Tó bá torí bí mo ṣe sọ, èmi ò mi mo máa ń sọ wípé kò ṣe pé mo wà against polygamy, ṣùgbọ́n mi ò lè ṣe polygamy, mi ò lè báyàn pín ọkọ. Tí bá dẹ̀ fọkọ, tọkọ mi bá fẹ́ yàwó mi, mo máa ṣe lálàáfíà, mo máa kúrò, because mi good nínú competition, mi ò lápọn. Ṣẹ́rí gbogbo àwọn nǹkan bíi polygamy yẹn, àwọn tó lápọn ló dáa fún. Àwọn obìnrin tọ́mọ bọ́ ṣe ń compete, tọ́mọ bọ́ ṣe máa ṣe pẹ́rẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́ fùfù ẹ́ ìsọ tó jẹ́ pé ìsọ̀tọ̀ wípé ọkọ wọn, ẹ̀yin náà máa wò, ẹ máa ń notice wípé tí ọkùnrin bá fẹ́ yàwó lé ìyàwó lé ẹ̀, tó bá yẹ pé new wife tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn, ó lápọn, ó dẹ̀ ní pẹ́pẹ́ fùrù, ó lọ́yàyà, ṣẹ́rí kò ní pẹ́, ìyálé ẹ̀ yẹn wọ́n máa lé, wọ́n máa gba sẹ́gbẹ̀ẹ́ kan ni. I'm telling you, bí ìṣeré personality ni. Bó ṣe rí, tí ọkùnrin bá fẹ́ ìyàwó lé ẹ, tó bá jẹ́ wípé ìyàwó lé ẹ̀ yẹn ó fẹ́ pọ̀ lọ́yàyà, ó fẹ́ pọ̀ mọ àpọ́nlé èèyàn ẹ́, tó bá fẹ́ ìyàwó lé, tó bá jẹ́ pé irú ìyàwó tó fẹ́ lé, irú ẹ̀ náà lọ fẹ́ lé yẹn náà lọ́yàyà, yẹn náà ṣe kínní, wọ́n á máa figagbága bọ́ ànímọ̀ yìí tó máa tẹ̀ nínú wọn, mi ò mọ̀. Ṣùgbọ́n tó bá pé ìyàwó tí wọ́n fẹ́ lé ìyẹn jẹ́jẹ́ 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 ni, jẹ́jẹ́ lọmọ ẹ̀kọ́ ẹ̀ ń lọ, kò lọ́yàyà, kò ṣe kínní, ṣe rí ìyàwó tó wà nílé yẹn, first wife yẹn, ó sì máa gàba. Kódà if care is not taken, sórí ẹlẹ́ẹ̀kejì yẹn ló máa lọ fún ìyàwó lé, torí personality ìyàwó lé yẹn, you understand? Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, personality tèmi kò gbé pé ká pín ọkọ, bóyá kí n lọ jẹ́ first wife ńbẹ̀ àbí kí n lọ jẹ́ second wife ńbẹ̀, torí mi ò lè ṣe pẹpẹ fùrù. Ṣé ẹ jẹ́ n fún yín l'example, example méjì máa fún yín: Olórí Sekinat àti ẹni tó fẹ́ lé wọn. Ẹ rí wípé in spite of pé ọba Elégùṣì ti fẹ́ yàwó lé olórí Sekinat, gbogbo ará ayé báyìí olórí Sekinat lọ́yìn lọ́yìn ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́. Lálàkọ́kọ́ náà, ìyẹn tó lọ fẹ́ yẹn kò ń ṣe Yorùbá, tó kò lè ṣe pẹpẹ furu Yorùbá. Then ẹni tó lọ fẹ́ lẹ́lẹ́gẹ̀ ẹni ẹ lady Fúlàní tó fẹ́ yẹn, apart from pé kò ń ṣe Yorùbá, kò really lápọn. Bí mo ṣe wo personality ẹ̀ o, mi wá lè mọ bó ṣe lè rí inú, because tó máa ń ṣe party gan, olórí Sekinat lẹ máa rí tó máa lọ kiri, tó máa lọ kiri. Ìyàwó yẹn ẹ̀ ní rí kiri. Tẹ bá rí kiri, bóyá láàárín àwọn Haúsá tiẹ̀ lẹ máa ti rí. Ṣẹ̀rí torí ẹ̀ lẹ ṣe rí pé títí dè níyìí olórí Ṣẹ̀kí ló yìí ń lọ kiri. Tí ọba Elégùṣì báyìí fẹ́ lọ àwọn party, olórí Ṣẹ̀kí ló máa yìí sábà ń gbé kiri, because òun gan ló mọ̀. Ó dẹ̀ jẹ́yàn tó jẹ́ pé ọmọ jáde jáde ni. Alákọ̀ọ́kọ́ ni ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, example ẹlẹ́ẹ̀kejì, ẹ máa wo àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, ṣé mẹ́fà ni wọ́n? Nínú àwọn mẹ́fà yẹn, ó wà obvious wípé àwọn kan wọ́n lọ́yàyà jura wọn lọ. Tẹ bá rí, ẹ rí pé olórí Ashley ó lọ́yàyà. Olórí Tèmítọ́pẹ́ náà, òun náà ó tún ká sọ pé next to olórí Ashley, olórí Tèmítọ́pẹ́ ló tún lọ́yàyà. Olórí Adérónkẹ́ ò fi bẹ́ẹ̀ lọ́yàyà, but òun náà ṣì wà okay. Olórí Mariam, mi ì lè sọ pé yẹn lọ́yàyà. Mi ì lè sọ pé ó lọ́yàyà. Yìí tó fẹ́ lé olórí Mariam yẹn, kí lorúkọ ẹ̀? Olórí Elizabeth ìyẹn tó jẹ́ second yẹn náà, ìyẹn náà rí lọ́yàyà o. Ẹ rí birthday Ọọ̀ni yẹn, ṣe rí kiri ni. Ṣùgbọ́n ṣe rí ìtò lọ́yàyà jù nínú wọn, òun ni olórí Tóbi yẹn. Torí ẹ̀ most times tó bá ti ṣe party, àwọn yẹn máa sọ pé ó ń frown. Kò ṣe ń pé ó ń frown, kò lápọn ni. Àwọn obìnrin tí ò bá lápọn, wọn ò dá fún polygamy. Ọlọ́run, àwọn ló máa ń suffer jù ń bẹ̀. So ìtorí ẹ̀, kẹ́ má rò pé bóyá mò ń support polygamy. No, mi ò like ẹ̀, because èmi gan fúnra mi, mi ò lápọn. Never mind, mo kàn máa ń rojọ́, but mo ò lápọn.
In fact, nígbà míì tí bá rí fídíò olórí, kí lorúkọ ẹ̀ yẹn, Tóbi yẹn, àánú ẹ̀ máa ń ṣe mí, àgàgà fídíò ẹ̀ láwọn party, the way bí àwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ sí, because bẹ́ẹ̀ ṣe máa rí olórí Ashley àti olórí Tèmítọ́pẹ́ tó máa máa kíyàn kiri pẹ̀lú olórí Adérónkẹ́, ẹ lè rí olórí Tóbi bẹ́ẹ̀. Ẹlòmíràn sọ pé ó proud ni o, kò ń ṣe pé ó proud. Àwọn obìnrin míì wọn ò lápọn. The fact that, fine, ó like beauty, ó like kó máa ṣe social media, àwọn TikTok yẹn, kò wá mí ní pé when it comes to bóyá interaction with people, bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá kí á kí ẹ, because mo máa ń rí àwọn fídíò táwọn ẹlòmíì máa kí, ó máa kí wọn dáadáa, you understand? But ẹ ní rí kó máa lọ máa kíyàn kiri. Ẹ mọ báwọn èèyàn ṣe máa ń ṣe ń party, ẹ ṣe ẹ kú dìde o, ẹ ṣe kíní kan, ẹ ṣe kíní. So polygamy tough gan. Nobody should think that, ah, mo ń support poly. No, bẹ́ẹ̀ mi ṣe wà, mo mọ̀ pé mi ò lè ṣe torí pé mi ò ní personality fún. Bọ́n bá fẹ́yà ọkọ as first wife, tó bá fẹ́yàn lé mi, ah, second wife yẹn, àfi tó bá nírú personality mi. If not, ó máa gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Mi kàn tiẹ̀, gbogbo nǹkan tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò kì í jẹ́. So èmi máa ń yin àwọn obìnrin yẹn o, tó máa ń dúró sílé ọkọ tó jẹ́ pé ọkọ máa fẹ́yàwó lé wọn yẹn. Of course, there are other reasons that I can give tí mi ò ṣe like polygamy, but mo kàn sọ ẹ̀mọ̀ yìí tó dùn nù ẹ̀. One of these days I will still create another video láti sọ ọ̀rọ̀ yìí tí ò tẹ̀ ní ní ṣe pẹ̀lú bóyá scandal èèyàn kankan jáde. But anyway, gẹ́gẹ́ bí mo ṣe sọ, this is the last video tí máa ṣe lórí ọmọge Saida, àyàfi tó bá jẹ́ pé ọmọge Saida fúnra wọn bá jáde láti debunk or láti sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Otherwise, let's just allow the case to rest. Hopefully woman yìí will get her bearing back. Mi ò, because mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ lè sọ ń sìn. No matter what I say, bóyá mo bú wọn ni, bóyá mo encourage wọn, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. So àwọn ló máa mọ bó ṣe máa pick up pieces of life wọn, torí eléyìí tó ṣẹlẹ̀ yìí, ah, ó burú jáì.